Èyí tá a tún mú wá òun náà ni ibi tí nǹkan dé dúró lórí oyè ọba Aláàfin tìlú Ọ̀yọ́. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, a ti mú wá fún yín lórí ìkànnì yìí wípé àwọn afọbajẹ, àwọn Ọ̀yọ́mèsì nílùú Ọ̀yọ́ Aláàfin, wọ́n pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ oyè jíjẹ nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n pè wọ́n lẹ́jọ́, wọ́n pè wọ́n lẹ́jọ́ o, tá a sì sọ fún yín pé ìgbẹ́jọ́ wáyé ní ọjọ́ Ìṣẹ́gun Tíìzé, ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2023. Kí wá ní àbọ̀ ìgbẹ́jọ́? Kí làbọ̀ ìgbẹ́jọ́? Kí ni ohun tó wáyé nílé ẹjọ́? Òun náà ni a fẹ́ mú wá fún yín. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ wa bá sì máa tó wẹ́lẹ́wẹ́lẹ́.
Otasansan rédíò and TV.
Èèyàn márùn-ún nínú àwọn afọbajẹ mẹ́fà tó wà nínú ìgbìmọ̀ Ọ̀yọ́mèsì ló pe ẹjọ́ tako gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, agbẹjọ́rò àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ àti ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó mójútó ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ. Ẹjọ́ náà tí wọ́n gbé lọ sí ilé-ẹjọ́, ìyẹn ilé-ẹjọ́ gíga tó wà ní ìlú Ọ̀yọ́, ló dá lórí ìyànsípò Aláàfin Ọ̀yọ́ tuntun. Àwọn olóyè nínú àwọn ìgbìmọ̀ afọbajẹ tìpẹ́ tìlú Ọ̀yọ́ tó pe ẹjọ́ ńlá ti rí olóyè àgbà Yusuf Akínadé Ayọ̀ọ́lá tí í ṣe Báṣọ̀run ìlú Ọ̀yọ́, tó sì jẹ́ pé bàbá yìí náà ni olórí àwọn afọbajẹ, ìyẹn olórí àwọn Ọ̀yọ́mèsì nílùú Ọ̀yọ́. Lára wọn la ti rí olóyè àgbà Wakil Akíndélé Oyèdépò tí wọ́n jẹ́ Lágúnná ìlú Ọ̀yọ́. Bákan náà, olóyè àgbà Àmùdá Yusuf tí wọ́n jẹ́ Akínikú ìlú Ọ̀yọ́. Lára àwọn tí wọ́n tún pe ẹjọ́ láti rí olóyè àgbà Waheed Oyètúnjí tí wọ́n jẹ́ Ààrẹ Àgọ́ Báṣọ̀run àti olóyè Gbadebo Mufutau táwọn jẹ́ baálẹ̀ Alápò tàbálápò. Gbogbo wọn ni wọ́n péjú pésẹ̀ síbi ìgbẹ́jọ́ tí nọ́mbà rẹ̀ jẹ́ HOY/38/2023, eléyìí tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Tíìzé, ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2023. Agbẹjọ́rò fún àwọn tó pe ẹjọ́, Kazeem Sọbalójú SAN SAN, ó pè fún ìfìdímúlẹ̀ ìlànà oyè jíjẹ ṣáájú ìdájọ́ ilé-ẹjọ́. Ó ní kókó méjì ni àwọn oníbàárà ọ̀hún pe ẹjọ́ lé lórí. Ó ní àkọ́kọ́ níbẹ̀ ni láti dènà ìgbésẹ̀ tí ó lè dá ìlànà oyè jíjẹ rú nílùú Ọ̀yọ́. Ẹjọ́ kejì náà ni láti fi ìlànà oyè jíjẹ sílẹ̀ bí ó ti wà tẹ́lẹ̀ títí tí ilé-ẹjọ́ yóò fi gbé ìdájọ́ kalẹ̀. Ṣùgbọ́n agbẹjọ́rò fún ìjọba, ìyẹn amòfin E.O. Ọ̀jẹ́bísí, ní iye ọjọ́ tí ó gbà wọ́n láti fi ẹjọ́ náà tó ìjọba létí kò tó ọjọ́ 5 tí òfin là kalẹ̀ láti fún ẹnikẹ́ni tí a bá fẹ́ pè lẹ́jọ́. Nítorí ìdí èyí ló fi pè fún àǹfààní àti àsìkò láti gbáradì fún èsì tí ó tọ́ sí àwọn tó pe ẹjọ́ tako ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Nítẹ̀síwájú, Sọ́balójú pàrọwà sí ilé-ẹjọ́ láti má fi ààyè gba ẹnikẹ́ni láti tọwọ́ bọ ìlànà oyè jíjẹ. Ó ní àwọn afọbajẹ tí ṣe àwọn afọbajẹ, ó ní wọ́n ti ṣe ojúṣe wọn nípa yíyan Aláàfin tuntun gẹ́gẹ́ bí òfin oyè jíjẹ bó ṣe là á kalẹ̀ ní ìlú Ọ̀yọ́ àti nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n gómìnà kò buwọ́lu ìgbésẹ̀ àwọn afọbajẹ. Àṣẹ tí ó pa ni pé kí wọ́n dá gbogbo rẹ̀ sílẹ̀ kí wọ́n sì tún sà. Ṣùgbọ́n adájọ́ Ládìran Akíntọ́lá, ó ní ìyẹn adájọ́ tí ó ń jókòó gbọ́ ẹjọ́ náà.
Adájọ́ Ládìran Akíntọ́lá ó ní ọ̀rọ̀ náà kò gba kánjúkánjú rárá o. Nítorí náà ló fi ké sí àwọn agbẹjọ́rò méjèèjì, ìyẹn àwọn agbẹjọ́rò olùpẹ̀jọ́ àti àwọn agbẹjọ́rò ẹni tí wọ́n pè lẹ́jọ́, láti fi ohùn ṣọ̀kan lórí ọjọ́ tí wọ́n fẹ́ kí ìgbẹ́jọ́ náà kó wáyé gan-an. Ó ní wọ́n gbọ́dọ̀ fún àwọn tí wọ́n pè ẹjọ́ náà ní àǹfààní láti gbáradì kí wọ́n sì wá wí tẹnu wọn níwájú ilé ẹjọ́, nítorí nípasẹ̀ eléyìí nìkan ni òun lè gbé ìdájọ́ kalẹ̀. Lásìkò tí ìtàkùrọ̀sọ yìí ń lọ lọ́wọ́ nílé ẹjọ́, àwọn ọmọ ìlú wọ́n kóra jọ pọ̀ níwájú ilé ẹjọ́ láti fi ẹ̀hónú hàn nítorí ọjọ́ tó ń lọ lórí yíyan nítorí ẹjọ́ tó ń lọ lórí yíyan Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́. Wọ́n pàrọwà sí gómìnà láti má gbàgọ̀jẹ́, ṣùgbọ́n kí ó tọ ọ̀nà tí ó tọ́ lórí ọ̀rọ̀ náà. Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò méjèèjì ni adájọ́ bá sún ìgbẹ́jọ́ sí Ọjọ́bọ̀, ọjọ́ 2 oṣù kọkànlá ọdún 2023 tá a wà yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, látìgbà tí ọba Lámìdí, ọba Aláàfin tìlú Ọ̀yọ́ tó wàjà, ìyẹn ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, tí rèwàlẹ̀ àṣà ní ipò Aláàfin Ọ̀yọ́ ti ṣòfò. Ọ̀pọ̀lọpọ̀ rògbòdìyàn àti awuyewuye ló ti wáyé lórí ohun tó rọ̀ mọ́ ìgbésẹ̀ láti yan Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, ní nǹkan bíi ọjọ́ díẹ̀ sẹ́yìn ni ìròyìn gbòde wípé Ọ̀yọ́ Mèsì ó gbé gómìnà Ṣèyí Mákindé lọ sílé ẹjọ́ lórí ìyànsípò Aláàfin Ọ̀yọ́ tuntun. Ìrèdí tí wọ́n fi gbé ìgbésẹ̀ náà sì ni láti má fi àyè sílẹ̀ kí Mákindé tọwọ́ bọ ìlànà àti ìgbésẹ̀ tí wọ́n fi ń jẹ oyè Aláàfin ìlú Ọ̀yọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Lẹ́yìn ìpàdé kan tó wáyé ní 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, àwọn afọbajẹ́ ṣe àlàyé wípé ọmọọba Lukman Gbadegẹṣin ni àwọn yàn láti gun orí ìtẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́, ṣùgbọ́n gómìnà Ṣèyí Mákindé kò buwọ́lu ìgbésẹ̀ náà títí di àsìkò yìí, pé èyí wà lára àwọn nǹkan tí ó jẹ́ káwọn ó gbé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, àti iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ oyè jíjẹ nípínlẹ̀ Ọ̀yọ́ ló jẹ́ káwọn ó gbé wọn lọ síwájú ilé ẹjọ́ o. Tá a bá tún ti wá gbọ́ tuntun, tá a bá ti rí tuntun níbi tí nǹkan bá dé dúró lórí ọ̀rọ̀ oyè jíjẹ yíyan ọba Aláàfin tìlú Ọ̀yọ́, á padà wá sórí ìkànnì yìí láti wá fi tó yín létí, kẹ́yìn náà kẹ́ lè mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀. Ẹ ṣé o, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì Otasansan Rédíò TV Yorùbá.